Kí mi yá ọ lé òkè mọ́ ní. Ẹ̀ aṣiwèrè hàn, wàá ṣọ́ra kò hán. Ṣọ́ra kò hán, wọn yóò kó bá ni. Ìyẹn ẹgbẹ́ kò sọ́lọ́run, ṣọ́ra kò hán. Bíbélì wí nínú ìwé Sáàmù orí 14 ẹsẹ̀ 1 lébẹ̀. Ẹ aṣiwèrè wí lọ́kàn rẹ̀ wí ẹ̀ sọ́lọ́run. Bíbélì hàn bàjẹ́, hàn bàjẹ́ iye, hàn bàjẹ́ iye, kọ́ bá mẹ́ẹ̀ṣù bàjẹ́. Ọ̀nìyàn yóò jí kẹ̀kẹ́ dédé rò wí ṣé òun fún ara òun dára òun, àbí ipò kùn wà, àbí kùn dé, òun gbéra òun débẹ̀. Kẹlúkété kan kàn jí rí, kà á jí rí, wàá jí lọ́rọ̀, òòrùn á bẹ̀rẹ̀ sí àràn. Láì sọ ní kẹ́ tẹ remote control. Wọ́n á dẹ̀ títí bí aago 6 ìrọ̀lẹ́, wàá rí pé òòrùn ni. Á dẹ̀ ti lọ sódò. Síbẹ̀síbẹ̀ kété wọn kà á rì ní, ó dé tí òkun, oríṣi Ọlọ́run, ó rí bí kòkun àtọ̀sà ti pàdé, òru tún kò mìíràn nípa kó bá ti ta síra. Síbẹ̀síbẹ̀ wẹ́ ẹ̀ sọ Ọlọ́run. Ó yẹ kó ṣọ́ra kíra rúra bà. Nítorí kí mo ṣe wí wá, káàgùntàn rẹ. Ó bá ti wé lé ajá jù, kó tẹ́tí sí ọn, kó tẹ́tí sí ọn. Ẹ pẹ́ kó á dọra rán o. Bẹ́ẹ̀ fẹ́ kó dọra rán. Torí ìjàmbá ẹlẹ́bẹ̀, ewu ẹlẹ́bẹ̀. Aṣiwèrè, ó wí nínú ọkàn rẹ̀ wẹ́ ẹ̀ sọ Ọlọ́run. Bíbélì wí hàn bàjẹ́, ìyẹn rí ṣe ohun ríra, ohun ríra. Bí a kò gbọ́ kọ́ta sílẹ̀, á tako sí, á fò sókè. Odidi professor, á lọ dí. Á ń lọ sójúbọ, á Ọlọ́run lè yí kò ń sìn. Aṣiwèrè wí bà lọ́kàn rẹ̀, pé Ọlọ́run sí. Mo rọ̀ ọ́ ni o, kó ṣọ́ra kò hán, kó sáyàn. Àì ṣọ́ọ̀ṣì kọ̀ọ̀kan eyín ni, àì ọ̀rọ̀ Ọlọ́run kọ̀ọ̀kan gbọ́ ni. Àì ṣùwẹ̀ mọ̀ pé ṣe ni pásítọ̀ ni, ṣe ni ọmú tàn ẹ́ jẹ. Àjákùn gbúwe kan lé ọ̀rin, àì Bíbélì ni, àì kinní kan. Ìmọ̀wé òyìnbó wọn lè kọ́. Òyìnbó wọn lè kọ́. Gbà kan dẹ̀ kọ́ Bíbélì ni wà ní. Àjákùn kọ́, ẹ kọ́ bá gbọ́ kọ́ kí wèrè, ẹ ṣọ̀dọ̀ ara rẹ̀ ká fa sí. Òyìnbó wọn ti mú Bíbélì yẹn ni, wọn ti mú alérú. Ṣọ́ra kò hán o. Ṣọ́ra kò hán. Aṣiwèrè lí wí bà nínú ọkàn rẹ̀, pé Ọlọ́run yéè sí. Ọmọ mi kan lùgbà mẹ́ ní sùkúrù gíga lé lópinlẹ̀ Kwara. Ó wélé mi, ẹ kọ́ lọ́rọ̀ Ọlọ́run, ọmọ ayé rẹ̀ kí Jésù. Gbà kan rẹ̀ díá. Àbá rẹ̀ ni ó jó líwé. Ó líwé lílálá kó bá dárúkọ ipò kó kẹ́ à ní sùkúrù gíga ni. Ká bá ti mú olórí ilé ìwé gíga pátápátá, kan rẹ̀ dẹ̀ mú akọ̀wé ilé ìwé gíga. Ìyẹn ni ipò ní ipò principal officers. Wọ́n ti yà kàwé lùlù òyìnbó. Ó dàpọ̀ ké sọ́mọ ní sẹ́yìn. Ikọ́ ọmọ ni mo gbọ́ tèmi o. Mo mọ̀ wí bá a ti fẹ́ tọ́dún 26. Ikọ́ ọmọ ní kẹ́ mo gbọ́ tèmi rárá, rárá, rárá. Ike mo wélé a, ike mo wélé a lọ sí ṣọ́ọ̀ṣì bí kan tí a sọ̀rọ̀ Ọlọ́run sínú ayé rẹ̀. Yẹ ṣé kinní kan. Wọn àmọ́ ọ̀nà hàn, kó bá fẹ́ mú, kó bá fẹ́ mọ nǹkan ẹ̀ á sìn. Bá a nìní. Aṣiwèrè, àwọn wí nínú ọkàn rẹ̀ wí Ọlọ́run sí. Ọjà kúmú ìyá jọ ọmọ mi ni. Ọmọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí bá. Ògán rẹ̀ ti di pásítọ̀, pásítọ̀ tẹ̀rẹ̀ gá àbọ̀ fẹ́rẹ̀ ju tèmi. Ó dúró, ó wù dúró rẹ̀. Bàbá rẹ̀ fẹ́ wí hàn wí Ọlọ́run sí. Ajákun mú, á mú kinní hàn. Á dẹ̀ promise rẹ̀ lọ́run àtayé. Bí kò bá ṣe bẹ́ẹ̀, kò bá ṣe bẹ́ẹ̀ yìí, wọn á dá lọ́lá. Kété òpòkún ní wọn á mú ṣe gbá, wọn á mú ṣàwo. Mi kẹ́ mọ̀ dá lóhùn o. Kété ìwé kókó èkó. Kété wọn kọ́ ti yà kọ́ lòdì lùlù òyìnbó, bí kò ti yà kàwé. Ṣé ẹ̀ṣẹ̀ ni kọ́ Ọlọ́run rán lọ sólù òyìnbó? Ó jà pé àdàpọ̀ mọ́ ẹgbẹ́ kò sọ́ Ọlọ́run lébẹ̀. Ó lè fẹ́ aṣímọ́ni lọ́nà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọmọ ní dúró o. Ó dúró. Aṣiwèrè náà ẹ̀yà. Sáko wọn. Sáà yíyan ẹ̀rá kan bá ti wí ẹ̀ sọ́ Ọlọ́run. Sáà yíyan. Ọyọ́ mọ sọ́ lẹ́nu, ṣùgbọ́n ká wú nù wà. Wí ẹ̀ sọ́ Ọlọ́run. Gbà sọ wà kan ti rírí kọ́nìyàn, kọ́nìyàn kú. Ẹ̀ sọ́run gan. Ẹ̀ sọ́run, ẹ̀ sọ́ ní, ẹ̀ ṣe ìyún bẹ̀ rí. Irú rábẹ̀ kàn ń ṣagídí, kàn ń ṣàwáwí, yẹra kò wọ́n. Kí mo ti wí o, sá kò wọ́n. Èmi ní wíbà. Kọ́ Ọlọ́run bá ti wí sí mi, òun náà ni màá wí. Kí ẹ wí òmùrìn. Orúkọ mi, Òjó, ọmọ Àbálábí tán. Àmọ́ nùmírìn ṣe mí. Lórúkọ Jésù.